Ìyàwó yóò onílẹ̀ odò. Èlíṣà jogún oṣó, omirigbásí ni ọ́ o, omílẹ̀yẹ owó dòyìn ni yèyé mi. Ọ̀jẹ̀tùjẹ pẹ́pẹ́yẹ ṣèbí lódò ló wà, abiyamọ tí ń gbọmọ rẹ̀ là. Èlíṣà yèyé mi, àsàrẹ̀rẹ̀ gbọ́kọ̀ tó lámì lódò. Ìwọ ni dágì lọ́pọ́n, ẹja ńlá tí ń yá àlùmí. Yèyé odò àsàngẹ̀rẹ̀ débi ilẹ̀ gbé lámì. Ìwọ ló gbé pàǹtí mọ́mọ́ gbé dọ̀tí, agbábíamọ lérí ọpọ́n téńté. Iye mi Èlíṣà lọ́tẹ́ ọlọ́tẹ̀rí sálẹ̀ odò. Mo kì í ẹ́ lọ́nà bẹ̀rù mo dálé. Omi o, iye mọ́jà wò yóò onílẹ̀ odò. Èlíṣà jogún oṣó, omirigbásí ni ọ́ o, omílẹ̀yẹ owó dòyìn ni yèyé mi. Ọ̀jẹ̀tùjẹ pẹ́pẹ́yẹ ṣèbí lódò ló wà, abiyamọ tí ń gbọmọ rẹ̀ là. Èlíṣà yèyé mi, àsàrẹ̀rẹ̀ gbọ́kọ̀ tó lámì lódò. Ìwọ ni dágì lọ́pọ́n, ẹja ńlá tí ń yá àlùmí. Yèyé odò àsàngẹ̀rẹ̀ débi ilẹ̀ gbé lámì. Ìwọ ló gbé pàǹtí mọ́mọ́ gbé dọ̀tí, agbábíamọ lérí ọpọ́n téńté. Iye mi Èlíṣà lọ́tẹ́ ọlọ́tẹ̀rí sálẹ̀ odò. Mo kì í ẹ́ lọ́nà bẹ̀rù mo dálé. Iye máa jágbọ́ o, iye máa jágbá o.
Ẹ náà kò sí wèrè, máa jẹ́ kó mọ̀ máa rẹ̀. Jẹ́ kí n pẹ́ padà.
Àlàáfíà.
Àlàáfíà.
Kú ọjọ́.
Tó ń bá mi sọ̀rọ̀ ni.
Ẹ mò ń kí ẹ ní. Kú ọjọ́.
Àlàáfíà kú ọjọ́. Ah. Kí ló ṣe ọjọ́ tó èwo ló ń jẹ́ kú ọjọ́? Òun kí mi ní àlàáfíà kú ọjọ́.
Ẹ mò ń kí ẹ, mò ń kí ẹ, mò ń kí ẹ ní.
Kò lélẹ̀ tiwa. Ẹ ṣe bọ́ọ̀lù máa ń kíyàn bí tí wọ́n ti wá ní kú ọjọ́. Káàárọ̀, káàsán, kalẹ́ ni máa ń gbọ̀nà ìwọ ní kú ọjọ́.
Óò, ó ti yé mi. Ah, dákun má bínú. Káàárọ̀, káàsán, kalẹ́. Má bínú. Má bínú.
Kò lélẹ̀ tiwa. Káàárọ̀, káàsán. Ok. Ẹ kí mo lè ṣe fẹ́, kí ni kí n ṣe fún ẹ?
O ṣé, dákun, mo fẹ́ kó mú mi lọ sí nínú ìgboro.
Ah. Wàhálà máa ti dé. Nínú kí.
Rárá, mo fẹ́ kó mú mi mọ ibi tí nínú ìgboro, kó mú mi jánà.
Kí n àtàjọ wá láti ilé ni kí n mọ ẹ kí ah, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ wá, mi ò mọ ibi tí wèrè lè ti wá o. Àní mò ń bọ̀, sún sẹ́yìn. Sún sẹ́yìn, sún sẹ́yìn. Sún sẹ́yìn. Wo gba ìgbẹ́nu sọ̀njọ ìyàwó ta ni. Èmi ò mọ tọ́mú tó ń sọmọ ilé o. Ọjà ti jẹ̀yẹ́ o. Tàbá ní kí wọ́n ra máa jọ ọjà tí wọ́n kì í gbọ́. Ọjà ti jílé o. Ó ń béèrè lọ́wọ́ mi pé kí n mú un lọ sínú ìgboro. Tó bá ṣe pé ń sọ̀rọ̀ kàn fún àwọn èdè wèrè kan tí mi ò gbọ́ rí ni.
Ìgboro, ṣé wo ò mọ̀ ìgboro ni? Ìgboro wà ní Ó wà nínú ìgboro.
ìgboro, ok. Ẹ ìgboro. Ó wàá gbà.
Ṣé o já ni?
Ìgboro, ó yá. Ẹ jà. Ẹ ó lọ sí nínú ìgboro.
Nínú ayé, nínú ayé.
Ẹ ìgboro náà ló mí ọ. Má tẹ̀lé mi tó ti yẹ, má bọ̀.
Kí n tẹ̀lé ẹ.
Yes, tẹ̀lé
Má worry, ẹ̀yin ẹ lọ.
Follow me, tẹ̀lé mi. Ah, nínú ayé náà oríṣiríṣi èèyàn lọ́lọ́run dáṣà.
Ẹ dúró náà o, ẹ ní kí n gbé ẹrù mi wá. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ fi ṣe? Èmi nìkan ni mo ní ẹrù mi, kì í ṣe fún gbogbo wa àbí?
Bẹ́ẹ̀ni, ọ̀yà kẹjọ. Ṣé ó ya wèrè ni? Ó ṣe èrè ni? Ṣé bàjẹ́ lèmi fẹ́ jẹ ni? Bàjẹ́ ló máa jẹ́ kí n dà ní. Jẹ́ kí mi já ẹ̀. Mo ní mo fẹ́ kàn, mo fẹ́ jọ̀gẹ̀dẹ̀, mo fẹ́ bú ẹ̀jẹ̀. Ọlọ́run ọba ń gbọ́. Ó ń lè, ó ń lè, ó ń lè, ó ń lè.
Ṣé o rò pé bá a ṣeré bí báyìí? Sísè wòlé fúnlẹ̀ dè play. Ṣé o rò pé bá a ṣeré ni? Èèyàn ló ń fẹ́ kàn ló ṣe yàmàyàmà, kí ló ṣe?
Àwọn olè ṣá olófin kú ṣeré kí ló.
Ó yá wèrè ni, gbé báàgì lẹ̀.
Fi kú ṣeré ṣá. Ẹ fẹ́ rape àbí? Ẹ fẹ́ rape ẹ? Ẹ fẹ́ rape àbí? Nǹkan tẹ̀ ṣe yìí, àlàyé máa gbọ́.
Àbí o fẹ́ ṣe àbí kò fẹ́ dà fílẹ̀ yẹn.
Why you shoot am now? Ah, you no need to shoot am now.
Ọ̀gá collect bag now.
Ah, why you shoot am? Why you shoot am?
Kí lélẹ̀? Ah ah eh eh eh.
Mi kọ́ mọ̀, mi ò ṣe mọ̀, irọ́ mi ò ṣe mọ̀, mi ò ṣe mọ̀, mi ò kọ́ mọ̀, mi ò kọ́ mọ̀, mi ò kọ́ mọ̀.
Elisa o, ọ̀rọ̀ ṣe mọ́ níjà sọ́mọ dàjà o, Elisa. Ikú tí ń pa ni tí ń béèrè ebi lọ́wọ́ ẹni.
Mo ṣe olóòṣà, mo ṣe olóòṣà. Tó bá kúrò ní Kútọ̀, ó máa kan bo, ó máa kan governor's office. Tó bá kúrò níbẹ̀, ó máa kan ibi roundabout kan báyìí tí wọ́n ń pè ní Ṣòkòrì. Láti Ṣòkòrì, kí ló máa padà ṣe? Ó máa dọ́sàpá London. The easiest way for you to get to Mushin, you first get to Kuto. After Kuto, there is Omida. After Omida, there is Shokori. After Shokori, there is Itoko. After Itoko, there is Sake. At that junction, then you are in Mushin Olóòṣà.
Ó bà ní kò tí ì bàjẹ́. Lẹ́ni náà ni kò ní dọ̀là.
Ọlọ́run gbogbo Kò sí ìjọ òsì lórí mi.
Lọ́lá Olúwẹ̀rí. Gbogbo wèrè tó wà lára ẹ pátá ló máa di àwátì.
Olúwẹ̀rí sọ fún wa. Kọ́ bá rò pé kò lè
Odò máa gbé gbogbo ẹ̀ lọ ni. Àlàáfíà kò dé báyìí, kó o wò sàn láti èní lọ, kí nǹkan kan má ṣe ẹ mọ́, kó má ya wèrè, kó rógo ẹ lò láyé. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìwọ Olúwẹ̀rí màgbé òjò, ó yá, kábí kúrò lórí ẹ̀.
Kí ló ṣe mí?
Àlàáfíà kò jẹ́ tiẹ̀.
Kí ló ṣe mí? Ẹ gbà mí, ẹ gbà mí, kí ló ṣe mí? Kí mo wọ̀ yìí? Ẹ gbà mí, kí mo wọ̀ yìí?
Uncle, Uncle, no, ẹ má sá fún mi, ẹ ní sùúrù.
Lọ ẹ. Mi ò understand ayé mi mọ́ ni. Mi ò kí ni mo ṣe bí? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bẹ́ẹ̀ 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 ṣe ń wò mí látòkè délẹ̀, ẹ mọ̀ pé mi ò rí gíláàsì wọ. Ẹjọ́, ṣé bí mo yẹ wà yìí sìn, mo jọ wèrè àbí wèrè ni mí?
No, do tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Mo ti ya
wèrè ni yín. But now ẹ ti wà okay. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pé Ọlọ́run wò yín sàn.
Ọlọ́run àlàyé mi.
Uncle.
Èmi ya wèrè.
No, ìgbà kan nìyẹn, not now.
Ẹ kí ló fà á tí màá fi ya wèrè? Kí ló lè mú mi ya wèrè? Kí ló ṣẹlẹ̀? Ta ni mo ṣẹ̀ tó bá yà mí ní wèrè torí Ọlọ́run?
Ẹ jẹ́ ká gbàgbé ń pa yẹn.
Ẹ jọ̀ọ́, ibo ni mo wà? Ibo la wà? Igogo, ibo ni mo ya wèrè dé yìí?
Ibi tẹ́ wà yìí.
Ibo mo ya wèrè dé yìí?
Lẹ́kì lẹ wà yìí.
Ah!
Ní Lagos State.
Olówó!
Uncle, ẹ take it easy.
Ó dẹ̀ wo mi níran títí mo ya wèrè dé Lẹ́kì.
Uncle.
Mo ya wèrè dé Lẹ́kì, Ọlọ́run ayé mi.
Àwọn èèyàn ń wò yín káàkiri.
Àwọn èèyàn wọ, àwọn èèyàn
Ẹ jẹ́ kí n gbé yín. Ẹ jẹ́ kí n gbé kẹ́ lọ freshen up, kẹ́ change aṣọ yín. Please, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. A ní rí aburú ẹnì Ẹnì sọnù mọ́tò.
Ẹ jọ̀ọ́, tálẹ̀ yín gangan? Ẹ fi mílẹ̀ jáde. Tálẹ̀ yín gangan? Ta ni yín?
Uncle, ẹ ní sùúrù. Eliza lórúkọ mi.
Eliza from where? Láti bo?
From Lagos State.
Ṣé ẹ mọ̀ bí mo ṣe ya wèrè ni?
I know, mi ò mọ̀.
Ṣé ẹ mọ̀ mi ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni?
No, I'm just here to help you. Mo kàn rí bẹ́ẹ̀ ṣe ń ṣe ni mo ṣe ní pé kí n gbé yín.
Ọlọ́run.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Ẹ wá lọ freshen up.
Ya wèrè Lẹ́kì, Ọlọ́run àlàyé.
Kẹ̀dẹ̀ wọ aṣọ kẹwàá okay, please. Ẹ wọlé. Ẹ pẹ̀lẹ́.
No, Elisa o. Ọ̀rọ̀ ṣe mọ́ níjà sọ́mọ dàjẹ́ o, Elisa. Ikú tí ń pa ni tí ń béèrè ebi lọ́wọ́ ẹni. Aṣọre máa wẹ̀yìn, mo bá sọ̀rọ̀ Elisa ò ní bínú. Oró ń bẹ nínú tejò ṣùgbọ́n kò fi sọmọ èèyàn níkà o. Olúwodò ní ọ̀yẹ̀yẹ̀ mi, má jẹ́ ìjà ẹ̀ Elisa. Elisa.
Hello? No, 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 no. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Nǹkan tí bá ní kẹ́ ṣe ni kẹ́ bá mi ṣe. Mo ní kẹ́ bá mi fi Jayéọlá Williams sí orúkọ yẹn. Ó ní kẹ́ kọ síbẹ̀, nǹkan tí mo fẹ́ nìyẹn, please. Ok, ẹ ṣé gan, mo dúpẹ́ o, ó dàbọ̀. Kí ni nǹkan tó ń wò gan-an mo fẹ́ mọ̀? Ẹ́ kò dẹ̀ jọ.
Kò sígbà tí mo lè wọnú ilé yìí tí bá wò káàkiri tí mi ò kí ń rántí ìbànújẹ́ mi.
Ìbànújẹ́?
Ó ti wà nínú ìpinnu mi látọjọ́ tó pẹ́ pé tọ́lọ́run bá ṣe mí lẹ́ni tó lè sọ̀rọ̀ irú eléyìí tó ń sọ yìí, millions ló ń sọ̀rọ̀ nípa ẹ̀ lórí fóònù. Mo dẹ̀ mọ̀ pé èmi ni mo ní. Ìyá mi dà, ìyá tó bí mi jìyà lórí mi gan, màmí dààmú lórí mi gan. Mo ti ṣe ní ìpinnu pé anytime tọ́lọ́run bá ṣe mí báyìí, inú ilé tí mò ń gbé òun ni ìyá mi máa wà. Kódà ìyá mi á kọ́kọ́ mú bedroom tiẹ̀ kó tó di pé mi mú tèmi. Mo ti wáyà mi lọ́ngbà tí mo wà òkè, mi ò rí. Kò sí kankan náà àwọn ẹbí mi tí mo fojú kàn tó tiẹ̀ lè sọ pé mi báyìí ní ìyá tó bí mi wà. Ọ̀ jẹ́ ká agree pé ó ti kú, but ibo ló kú sí? Mi ò rí i.
Jayéọlá.
Ó jẹ́ ìbànújẹ́ fún mi pé tí mi ò bá lọ́dẹ orí, torí mi ò bá dàrú, tí mi ò bá ti ya wèrè gbà yẹn.
Jayéọlá, wo bí, kò sí nǹkan kan báyìí tó ṣe màmá.
Nǹkan ṣe wọ́n, because tí kò bá ṣe wọ́n, màá rí wọn bí tí mo fi wọ́n sí.
O ò yí lórí, bẹ́ẹ̀ dẹ̀ ni o ò ní ya wèrè láéláé.
Mọ́, àmọ́ mo ti yá rí, mo dẹ̀ ti yí lórí rí.
Gbogbo ìyẹn ti kọjá lọ, ó ti di àfìsẹ́yìn tí eégún fi aṣọ. Wo bí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní kí n fi ọ̀rọ̀ màmá ẹ̀ ṣe surprise fún ẹ ni, àmọ́ ní báyìí, tó bá jẹ́ pé ti àwọn òbí ẹ ni àti tàwọn àbúrò ẹ tó fẹ́ fojú rí, mo fi ń dá ẹ lójú pé ní àìpẹ́ yìí wàá rí wọn sójú.
Elisa.
Abiyamọ tí gbọ́mọ lọ.
Alààyè ni ó máa yìn ọ́ bàbá, alààyè ni ó máa yìn ọ́ ọmọ, òkú tó ti kú kò lè yìn ọ́, alààyè ni ó máa yìn ọ́ bàbá, òkú tó ti kú kò lè yìn ọ́, alààyè ni ó máa yìn ọ́ bàbá.
Jayéọlá mi, ìyẹn ni wípé mo sì tún máa fi ojú mi rí ẹ lórí ilẹ̀ alààyè. Jayé, mo ti sọ ìrètí nù, mo ti sọ gbogbo ìrètí nù wípé gbogbo ọdún tó kù tí mo fẹ́ lò lórí ilẹ̀ alààyè, mo ní bóyá ni mo lè rí ẹ mọ́. Ìyẹn ni pé o ṣì wà, ó máa máa bẹ ní o Jayé. Ah, ọkọ mi, ó máa máa bẹ ní o, wàá máa wà ní òǹkùn ò ní ṣe é fún mi. Jayé, ìwọ rèé.
Àmín. Mi ò lè sọ bínú mi ṣe dùn tó pé mo rí gbogbo àwọn family mi. Orí mi wú gan-an ni. Mo ti fẹ́ máa sunkún, àmọ́ mo ṣáà ń try láti.
Tí wàá tọ́pẹ́, ó jọ pẹ́ lọ.
Ṣẹ́rí tí mi ò bá síbí, tẹ́ bá kúnlẹ̀ fẹ́ni tó dúró yìí, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni. Mo tún wá rí bíi pé àṣé lóòótọ́ ni wọ́n máa ń sọ wípé tí wọ́n bá dá èèyàn, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹnìkan wà tí wọ́n dá mọ́ èèyàn tó jẹ́ olùrànlọ́wọ́ ẹ̀ látọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe dá mi tán náà ṣe dá Èlíṣà. Ìrìn àjò kan náà ló pa èmi àti Èlíṣà pọ̀ wá látọ̀run. Ohun tí mò ń rí kankan nìyẹn. Ẹ wo àdúrà tẹ́ ṣe pé ilé tiẹ̀ náà ò ní dàrú.
Kódà òdòdó ò ní kan, kódà ní kóró.
Bẹ́ẹ̀ ni, torí tí ilé ò bá dàrú, ayé tiyín náà ò ní dàrú, ayé àwọn àbúrò mi náà ò ní dàrú, torí ilé ẹ̀ ló wà, ìyàwó mi ni.
Ẹ́, irọ́ ni.
Yóò tọ́ ni.
Ayé ọlọ́run. Irọ́.
Ìyàwó mi nìyẹn. Elisa, inú mi dùn láti jẹ́ kí èmi náà introduce àwọn family mi sí ẹ properly. Ìyá tó dẹ̀gẹ̀ lé mi lórí gangan gangan gan. Inú mi dùn wípé o ti mọ̀ wọ́n títí ní díẹ̀, àmọ́ àwọn gan rè. Ọ̀tọ̀ ní kéèyàn kan tọ̀yàn dàgbà, ọ̀tọ̀ ní kéèyàn gbé ọ̀dọ̀ èèyàn dàgbà.
Àmọ́ ẹni tó dẹ̀jẹ̀ lé mi lórí gan ò ní ìyá mi ni. Àwọn àbúrò mi ni Ṣadé nìyí, oníjọ̀gbọ̀n kan nínú wa ń dà yẹn láti ìgbà tó ti kéré, ò ní Jọkẹ́.
Sister Ṣadé.
I'm pleased to meet you, ma.
Same, ẹ̀yin ọkọ mi. Ẹ ṣé tẹ́ wá síbí báyìí. Inú mi dùn láti mọ̀ yín dáadáa.
Bọ̀dá mi, I miss you so much.
Ṣé máa yá mo dúpẹ́ o. Ojú òní tí Ọlọ́run á bá mi ṣe lọ́rọ̀ ara yín jọjọ.
Ẹ jẹ́ kí n rí yín jọ.
Gbé wàhálà ìdí àná.
Oh God!
Ọmọ mú tí gbogbo wa wà lọ́wọ́lọ́wọ́.
Let me see you in camera.
Ṣé o tí mi ìwọ́gbọ̀n tí mi sì wàhálà ẹ̀ látọdún yìí ni?
Okay, let's go. No problem.
Bọ̀dá mi, ẹ jẹ́ kí n rí yín.
Ṣé sùúrù fún un?
Abẹ́rẹ́ nǹkan báyìí torí Ọlọ́run. Ó dá bàbá.
Mọ́mì, bóyá ẹ mọ̀ pé mo ti ní.
Ìyàwó mi, ṣe mo ṣe ojú òní tí ẹ o. Ọlọ́run ní fẹ́ ṣèbànújẹ́ fáwọn.
Àǹtí ẹ̀wà dà.
Jọkẹ́, ó mu drink ẹ ni.
Ẹ wo, ọ̀rọ̀ drink gọ̀ǹgọ̀ kọ́ ni mo bá wá síbí báyìí. Mo ń mú, mo dẹ̀ ti mú débí báyìí, ẹ má worry. Ọ̀rọ̀ drink kọ́ ló bá mi báyìí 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 rárá.
Ok, kí ló ṣẹlẹ̀?
Àǹtí Ẹwà, guess what?
What?
Àti rí bọ̀dá mi.
Jaiye?
Yes.
Mo rògbò. Àbíyá mo kú ọ̀rọ̀ ọmọ, níbo lẹ ti rí? Mo dẹ̀ mọ̀ pé lọ́jọ́ tẹ́ bá rí bá àwọn èèyàn á pèlè lórí bíbà. Pẹ̀lú aṣọ wèrè lọ́rùn látijọ́ ètò ti rìn lọ.
Ọlọ́run jẹ́. Ẹ wo, àǹtí Ẹwà, ara bọ̀dá mi ti yá. Yes! Kò wá ń ṣe wípé ara wọn yá nìkan o. Transformation tó dé bá ayé bọ̀dá mi, oh bed. Ẹ wo, bọ̀dá mi ti di multimillionaire. Wọ́n dé sínú owó, wọ́n dé sọ́lá, wọ́n dé sọ́rọ̀. Àwọn exotic cars tí bọ̀dá mi ń lò. Hey! Ẹ wo, wọn lè wait láti rí yín. Yes! Mo ti jẹ́ kó mọ̀ pé mo máa mú yín wá.
Ah, ẹ ṣé, ẹ wo.
Ẹ̀yin lẹ jìṣẹ́ jìyà náà. Ẹ̀yin lẹ jìṣẹ́ jìyà lórí wọn nígbà tí ò sí kankan.
Bẹ́ẹ̀ ni, Sister Jọkẹ́. Ẹ ṣé, ẹ̀kọ́ àìgbàgbé mi. Ọjọ́ wo la máa lọ báyìí?
Ah ah, ṣẹ́yìn ò lè travel mọ́lé ni?
Travel lọ sí ibo, níbo níbẹ̀?
Lẹ́kì ni bọ̀dá mi ń gbé ń sìn yẹn.
Lẹ́kì ní Lagos State ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ n close ṣọ́ọ̀bù kí n gbé báàgì.
Ó yá o, ìyàwó mi àtàtà.
Elisa o, yeye mi. Ọ̀rọ̀ ṣe mọ́ níjà sọ́mọ dàjẹ́ o, Elisa. Ikú tí ń pa ní ti bẹ̀rẹ̀ ebi lọ.
Ọlọ́run mà ṣe o. Ah, ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Ìyẹn ni wípé mo ti máa fojú kan olólùfẹ́ mi. Ah, hey, kì í ṣe wípé mo wá fojú kan lásán. Ẹni táyé ti rò pin. Ah, ó ti wá di èèyàn ńlá láwùjọ. Ah, God, all glory be unto you. Thank you, Jesus. Ah, I'm happy.
Àǹtí Ẹwà, iṣẹ́ Ọlọ́run lè rí yẹn. Àṣesílẹ̀ báyìí, òun làbọ̀ wá bá ìwà tẹ́tí wù sẹ́yìn, òun lẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa jèrè ẹ̀ báyìí. Ẹni ẹlẹ́ni wà nígbà ṣe yìí. Ilé nílé yín o, feel free. Hey, brother.
Àyìndé mi! Ah, my darling! Àyìndé! Ah, inú mi dùn pé mo ti rí ẹ. Eh, look at you. Look at you. I'm fine. I'm fine, darling. Miss you so much.
Ṣé wàá okay?
Hey, brother. Ẹ ra sá.
Báwo ni pẹ̀lẹ́? Wọ́n kí ló dé tí wọ́n fi ṣerú nǹkan bẹ́ẹ̀ náà? Huh? Kí ló tó fi ṣerú nǹkan bẹ́ẹ̀? Living room mi wà ń bẹ́ẹ̀, o dẹ̀ kó o dẹ̀ ń stress ẹ̀ káàkiri, o tún mú wá sí náà iná ń bì. O ò jẹ́ kó jókòó sí the other living room bẹ́ẹ̀.
Ah ah, bọ̀dá mi, stress bíi ti báwo? Bedroom yìí gangan gangan ni mo fẹ́ mú wọn wá.
Ṣo lè tún yẹn sọ?
Yes, of course.
Why? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ́?
Baby.
Ẹ́?
Ṣé o miss me ni?
No, kí
I missed you so much.
But kì í ṣe pé mi ò miss wọn náà, but nǹkan tó ń ṣe ni mò ń sọ wípé kò really wà okay now. O understand, o kò sá.
Ah ah, bọ̀dá mi, ṣé fẹ́ máa fọwọ́ lálẹ̀ jẹ́ fún ìyàwó yín bí báyìí ni? Ah ah, ìyàwó yín ni now. Embrace her, she's your wife.
Yeah, Jaiye, she's right.
But ó yẹ kó pè mí now.
Inú ò
Embrace her.
No, kì í ṣe pé inú mi ò dùn.
Mo kàn ní láti jẹ́ kó o understand.
Sister Eliza, ṣe wà okay? Era, Sister Eliza, Sister Ẹwà nìyẹn, Ẹwà Tómilọ́lá, ìyàwó bọ̀dá mi, ìyàwó bọ̀dá mi gangan gangan, ìgbà tójú ń pọ́n wọn, tí yà ń jẹ wọn, toxic nígbà yẹn, àwọn ló dúró
tí. Sórí ẹ̀ pé ṣá. No, Jọkẹ́, ṣó wà ókè ṣá? No, ìgbà tó ń bọ̀ lé o ti fọpọlọ ẹ sílẹ̀ ni. Mi lè sọ gbogbo ẹ̀ náà ò lọ́pọlọ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ náà. Sórí ẹ̀ pé ṣá.
Bọ̀dá mi ṣe fẹ́ máa deny àǹtí Ẹwà ni.
Gbogbo ilẹ̀ wa bí the other time tí mo introduce èèyàn sí yín, ó dẹ̀ dé bí sòdẹ̀ sọ.
Baby, it's okay. Báwo ló ṣe ń ṣe báyìí? Nǹkan tó ń sọ ò tí ì bad now. Kò sí big deal nínú nǹkan tó ń sọ. Ẹ kò sí kò bad. Yes, wọ́n introduce àlejò sí mi now. Ah ah. Ẹ wo bí jàre, ẹ má dáhùn. Ṣẹ́rí, ẹ má gbọ́ nǹkan tí Jayọ̀lá ń sọ o. Ẹ káàbọ̀ sílé wa. Ẹ ṣe bó ṣe wù yín. Ṣó ti yé yín sìn? Ẹ rìn sọ́tún, ẹ rìn sósì. Ẹ o gbọ́ nǹkan tí mo sọ, mo ní kó ṣe bó ṣe wù wọ́n. Ṣé ti gbọ́? Ẹ kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu? Anything tẹ́ bá fẹ́ máa fún yín. Ok, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín drink náà, kẹ́ fi step down. Kẹ́ cool down. Don't worry.
Bọ̀dá mi.
Ẹṣin ta ta ta, ẹṣin kú. Ènìyàn rìn rìn rìn, ènìyàn sọnù. Ṣé kìí ṣe pé gbogbo làálàá mi, akitiyan mi lórí ọ̀rọ̀ Jayé, ó máa padà já sásán? Gbogbo ìlàkàkà mi pátápátá lórí ọ̀rọ̀ ẹ̀ kó má padà wá já sébùté òfò.
Ọlọ́run ò ní jẹ́. Ẹ ní pòfo. Wàhálà yín ò ní já sásán. Àá, ṣé torí kíní burúkú tó ṣe ojú funfun bòròró yẹn? Ṣé torí Eliza òrógún ológun dẹ̀bì tí àyà tí? Ibo ló ti já wá tí ònàkùn lọ́rùn? Ẹ wò ó, ẹ ní pòfo o. Èmi single-handedly ni mo máa lé kúrò, ni máa yàpó tí ń di wèrè. Níbo ló ti já wá? Ẹ wò, ẹ fi ọkàn yín balẹ̀. Ẹ ní problem. Eliza kọ́, eraser ni, tá mọ wèrè rí.
Ẹ ṣú.
Yeah.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀sẹ̀, mi ò rò pé ọpọlọ wà nínú nǹkan tó sọ. Jọ, kí ló ṣe fún mi ná? Kí ni nǹkan tó ṣe fún mi nígbà yẹn náà o, tó fi jẹ́ pé gbogbo nǹkan tí ẹ bá ti gbé wá bá mi nípa ẹ̀ ni mo gbọ́dọ̀ gbà? Gbọ́ ọ̀rọ̀ tó sọ sí, wo bó ṣe dúró tó ṣe ń bá mi sọ̀rọ̀. Ṣé torí ìfẹ́ tí mo ní sí ẹ náà ló ṣe ṣe gbogbo eléyìí tó ṣe fún mi? Kí ni interest ẹ nínú gbogbo òṣì? Sọ fún mi.
Bọ̀dá mi, bọ̀dá mi, so ẹ ti yá gbàgbé nìyẹn?
Really?
Ṣé ẹ rí pé wà sudden jù ni? Ah, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní ẹni tó ṣu òkè ń rántí lóòótọ́, ẹni tó bá kọ ló máa ń rántí. Bọ̀dá mi, ṣé ti gbàgbé ni? Ẹ ti gbàgbé ìgbà tẹ́ ya wèrè? Ṣé gẹ̀rí kọ́?
Are you stupid? Èmi ló ń bá wípé gbà tẹ̀mí ya wèrè. Get out. Jáde!
Ẹ má bínú, ẹ má bínú. I don't mean to be rude. Mo mean ẹ. Ẹ má bínú, sir.
Okay. Okay.
Mo mean pé ìgbà tẹ́ strong ń gbà yẹn ni.
Oh my Jesus.
Ah, lady yìí máa ló ń tọ́jú yín. Òun ló ń ṣáájú yín. Ah, àǹtí ẹ wá máa jìyà gan. Ó ń jìyà gan. In fact, iṣẹ́ tún bọ́ lọ́wọ́ wọn níbi tó ti ń sáré pé kó lè tọ́jú yín kiri, kó tó di pé ẹ sá lọ kúrò níbi tó ti ń wò yín.
Jọkẹ́. So listen sí rẹ̀. Ṣó gbọ́ nǹkan tó sọ sí? Tí o bá ready láti sọ interest ẹ fún mi lórí ọ̀rọ̀ yìí, then get out. Jáde nsìn.
Interest mi ni pé kẹ́ fẹ́ wà. Bọ̀dá mi, ẹ máa fẹ́ wà ni o, ẹ máa fẹ́ ni. Ah, lọ́dún gbogbo ìyà tá à ń tí yẹn jẹ, eléyìí tí ò mọ̀ anything yìí, ó kàn jáwọ́ from nowhere, òrógún ológun débi tí àyà tí ẹ wà lẹ́ máa fẹ́ o, ẹ wà lẹ́ máa fẹ́ o.
Ṣé kìí ṣe pé nǹkan tó ṣe mí rí ó ti fara wọn ṣá?
Reject it in Jesus' name. Bọ̀dá mi, ẹ wà lẹ́ máa fẹ́.
Omi o, iye mọ́jà wò yóò onílẹ̀ odò. Èlíṣà jogún oṣó, omirigbá sí ni ọ́ o.
Omilẹ́yẹ owó dòyìn ni yèyé mi, ọ̀jẹ̀tùjẹ pẹ́pẹ́yẹ ṣèbí lódò ló wà, abiyamọ tí ń gbọmọ rẹ̀ là. Elisha yèyé mi, àsàrẹ̀rẹ̀ gbọ́kọ̀ tó lámì lódò, ìwọ ni dágì lọ́pọ́n ẹja ńlá tí ń yá.
Ẹ wo, ẹ wo bíbá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nǹkan tó wù torí ẹ pè yín.
Má bínú, má bínú.
Ṣẹ́yìn náà ti rí.
Gbogbo ẹ̀ pátápátá la rí láìkú ìkankan. Ṣùgbọ́n tó bá jẹ́ lóòótọ́ ní o nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí tí o sì fẹ́ yọ nínú ìlà ìlò, ìwọ má bá ọmọbìnrin yìí bínú tiẹ̀. Ariwo ọjà lásán ni.
Ìdùnnú ẹ̀ ní kí n máa wá.
Bẹ́ẹ̀ ni, àti wípé gbogbo wa la mọ̀ wípé ọmọkùnrin yìí wà nínú hílàhílo àti ìdààmú. Ìwọ nìkan dẹ̀ ló lè ràn án lọ́wọ́, ó dẹ̀ nílò ìrànlọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Dágbé ọkọ̀ tí ń bọ̀.
Yá, ẹ wá máa lọ.
Inú mi dùn pé wọ́n fúnra rẹ̀ náà ó fetí ara ẹ̀ gbọ́ nǹkan tí ọmọ Jọkẹ́ tí ò lọ́pọlọ yẹn tó sọ, ó dẹ̀ gbọ́ ìdáhùn tèmi náà fún un. Ó rí pé kì í ṣe pé bí a mú un support wọn, kò sí cause kankan fún mi láti ṣàbòsí ẹ̀ àbí láti gbè lẹ́yìn àwọn family mi against you. No. Ìjọ́ wo ni mo ti rí wọn? Ìwọ ló lọ kó wọn wá bá mi. So mi ò mọ̀nà tí mo máa sọ pé mi ò fi fẹ́ fi nífẹ̀ẹ́ mọ́ nítorí kíni? Mo mọ ibi tó ti mú mi, mo mọ ohun tó ṣe fún mi, mo mọ nǹkan tá a ṣe tá a fi jọ débi tá a dé yìí. Kò dẹ̀ sí, mi ò rí any reason kankan fún mi láti allow obìnrin kankan nínú ilé yìí kí n wá pè ní, mi ò tiẹ̀ lè gbọ́ ọmọ ọ̀dọ̀ gan kábọ̀ torí kí n tó sọ pé mo fẹ́ níyàwó. So má ro rárá, please. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ láàárín èmi àtàbúrò mi, rí bíi pé kò ṣẹlẹ̀, ṣe bí ẹni pé o ò gbọ́, jọ, please, please.
Jayéọlá, ó dàbí pé o mọ irúfẹ́ tí mo ní sí ẹ.
Huh? Mo mọ̀.
Èmi á bínú sí wọ, Jayéọlá? Mi ò lè ever ever bínú sí ẹ láéláé. Ó kàn jẹ́ pé tó bá jẹ́ pé lóòótọ́ ní nǹkan tí àwọn ẹbí ẹ̀ ń tẹnu mọ́ pé ọmọbìnrin yẹn ṣe fún ẹ, tó jẹ́ pé lóòótọ́ ló ṣe nígbà tí ò sí nǹkan kan, ha, olóore ẹ ni o.
Olóore mi kọ́, olóore mi kọ́. Gbogbo ìgbà tán ló ṣe nǹkan fún mi náà, kì í ṣe pé bí a mo mọ gbogbo ẹ̀ bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bọ́n nǹkan tó bí èmi nínú pẹ̀lú gbogbo nǹkan tí gbogbo wọn ń ṣe yìí tàbí tí wọ́n ń sọ yìí ni pé ṣé nígbà tí ò rí mi mọ́ náà, ṣé kò súnmọ́kùnrin mi? No, ṣé kò rí ọkùnrin mi?
Jayé.
Òun náà ṣe máa fi òun afẹ́fẹ́ fi banú lé mi jẹ́.
Kò sí ìwọ̀n kó tó fẹ́ banú ilé ẹ̀ jẹ́. Mo ti ní kó fọkàn ẹ̀ balẹ̀. Èmi ṣáà lè mi ìyàwó ẹ̀, mo dẹ̀ nífẹ̀ẹ́ dénúdénú. Ẹ gbàgbé nípa ọ̀rọ̀ ẹ bí àwọn ọ̀ṣẹ́ kankan fún rí. Mo fẹ́ kó gbé yẹn kó lọ́kàn ẹ̀. Oore tó ṣe fún ẹ gangan, ó ní kó máa rò lọ́kàn. Ẹ Jayé, ọwọ́ ẹ ló kù sí. Ọkùnrin ni ẹ. Tó bá ti mọ̀ wípé o mọ bó o ṣe lè ṣe àárín àwa méjèèjì tí ò ní sí wàhálà, tí wọn náà tó máa ní peace of mind. Ní tèmi o, mo wà òkè pẹ̀lú ẹ̀.
O lè wà òkè pẹ̀lú ẹ̀ náà. O lè wà òkè pẹ̀lú nǹkan tó sọ yìí. Báwo lè máa sọ pé o wà láò kí n lọ gbóbìnrin kan wálé tèmi àti ẹ̀ ti fẹ́ra rí, tó bá wọnú léǹsì nǹkan, kí ló fẹ́ dàlẹ́ ẹ lórí yẹn?
Ìwọ má worry nípa yẹn. Ṣé bí mo ní pé kó lọ mú wá? Ní tèmi sẹ́, mo fi ọwọ́ sí, mo fẹsẹ̀ sí láti gbà gẹ́gẹ́ bí orogún mi.
Oh.
That is it.
Oh. Ah, ṣé mi ti há báyìí? Ah, no, no, mo ti há. Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Mo dẹ̀ ti ready láti ṣe nǹkan tó tí mo rò pé fẹ́. Màá fi ọ̀tún síbi tó yẹ kó wà, màá fòsì síbi tó yẹ kó wà. Provided tí ọ̀tún àtòsì tí wọ́n bá gbọ́ra wọn yé mi.
Ọlọ́run ní wo, Ọlọ́run ní bá fẹ́ àárín mi àti ẹ jẹ́.
Tí ò bá ní ìbàjẹ́, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa sọ fún un. Ẹ sọ fún ẹ wà níbi tó bá wà, kó fi ọwọ́ ẹ̀ síbi tí ọwọ́ gbé. Èmi ò fẹ́ wàhálà láàárín òun àti Èlíṣà àtọ́, mi ò fẹ́. Ohun tó bá dàbí wàhálà nínú ilé mi, mi ò ẹ mọ̀ pé mi ò lápọn náà láti ilẹ̀ kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ sí mi ṣẹlẹ̀ sí mi. Kò wá lè dì sí kí wà mí náà change. Mi ò fẹ́ ariwo nínú ilé mi. But for now, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, mo ti gbọ́ ọ.
Ó lè máa bọ̀ nínú ilé.
Ọkọ mi, ọ̀rọ̀ ló sọ. Ṣùgbọ́n mo mọ̀ pé tó rí ẹwà fúnra rẹ̀ bá pé ẹ́ kò ní abuse privilege tó fún yìí, torí privilege ló jẹ́. Ṣùgbọ́n máa tún bá sọ̀rọ̀ náà. Ò ṣé bàbá mi, ojú ò ní tì ẹ́. Ò ṣé, ò ṣé ọkọ mi, ò ṣé.
Mami, thank you very much.
Ó ṣe jàre Ṣadé, ó ṣe.
Ẹ ṣé bọ̀dá mi, but one more question.
Kí ni question tó tún fẹ́ bí mi? Kí ló ṣẹlẹ̀?
Nínú àwọn méjèèjì, ta ló máa jẹ́yàwó, ta ló máa jẹ́ ìyálé?
Mo ń bi ẹ́ léèrè ni o. Mo ń bi ẹ́ ní question yẹn, ò tí ì dá mi lóhùn. Kàn sọ nǹkan tó ń kí mi káàbọ̀ fún náà. Mo ní ta ló sọ inú ilé mi di club house? Ta ló loud music? Sọ fún mi, ò dá mi lóhùn o.
Ọkọ mi, ẹ kàn ń pariwo látẹ̀kùn tẹ̀ ṣe dé. Mi ì mọ nǹkan tẹ̀ ń sọ, kò yé mi.
Kò yé nǹkan tí mò ń sọ, igun ni mò ń sọ àbí? Àbáwọn mi lọ, mi ò sọ̀rọ̀ dáadáa.
Rárá, ọ̀rọ̀ yín ò yé mi ni.
Bí mo ṣe wọnú street gangan, lẹ́nu gate ni wọ́n ti sọ fún mi pé ẹ̀ ń disturb gbogbo àdúgbò. Ìwọ loud music ń bí, ẹ sọnù lédi ọjà àbí?
Ọkọ mi, kò ń ṣe mi, nǹkan tó ṣẹlẹ̀. Ah.
Ṣé bí wọ́n sọ wípé tí iṣu èèyàn bá ta, èèyàn ń dọwọ́ bò jẹ ni? Oore wo lọ́lọ́run ṣe fún yín tí ò ṣe fẹ́ lòmíì? Tẹ wá sọnù lédi nǹkan míì torí kí ni náà? Sọ fún mi.
Mo lè sọ, mo sọ ọmọ.
Ta ló sọ fún tí ò gbọ́? Ta ló sọ fún títí tí ò gbọ́? Ta lẹ́ni yẹn tí mo fẹ́ mọ̀ nìyẹn náà. Mo lè bí alátẹ̀kọ́ máa sọ nìkan mi fún ẹ o.
Rárá, ẹ ṣàmọ̀.
Mo ní ta ló bá sọ tí ò gbọ́?
Ẹ ṣàmọ̀ pé àwa lèmi nìkan kọ́ mò ń gbénu lé yìí. Àpò tá à ń gbé bí mi ìdè fẹ́ dárúkọ èèyàn mi, má dàbí pé bóyá pé kí ni.
Wọ́n nìkan kọ́ ló ń gbénu lé.
Ẹ kó má dàbí pé bóyá pé kí.
Gbẹ́nu gbẹ́nu sọ̀hún, gbẹ́nu sọ̀hún, túlétúlé, túlétúlé. Ṣé kìí ṣe pé ọmọbìnrin ìyá wèrè? Ṣé kìí ṣe pé ó ṣe èrè? Ṣé o fẹ́ lé mi jáde nílé ọkọ mi ni? Ẹ jẹjẹjẹ, wọ́n dé kinní kan, wọ́n ṣe kinní kan. Èmi nìkan kọ́ ni mo wà lé. Alábòsí nìyẹn.
Ṣọmọ kí tí wọ́n bá bí mi ju bó ṣe máa gbá etí ẹ̀. Are you see? Mo dúró síbí ìsìn, o dé bó ṣe dé bí ọ̀dẹ̀, ó sọ lójú mi pé èèyàn ṣe ya wèrè báyìí. Tí wọ́n bá kọ́ òun láti lè rè, ṣé kò náà wá sọ fún ẹ pé kí ló tí wọ́n fi sínwín báyìí? Mo ń bẹ̀rẹ̀ question, mi ò tí sọ délẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní pariwo.
But baby, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ ṣé o fẹ́ máa parọ́ mọ́ mi lójú mi ni? Ó lè sọ pé òun kọ́kọ́ lòun wà lẹ́sọ̀, èmi mo wà lé, èmi mo ń kọrin, àbí mi mo loud music.
Ṣó fẹ́ kí n súnmọ́ àbí? Ó fẹ́ kí n ṣe nǹkan tí mi ò ṣe rí àbí? Kí ni tí mo gbọ́ òṣì? Ooo, bí ní láti béèrè lọ́wọ́ ẹ̀ mọ́, mo ti mọ ohun tó ń ṣẹlẹ̀. So ìwọ ló ń play nínú ilé yàrá. Ìwọ nínú ẹ̀ ń dùn, òun loud music nínú ilé mi ló dàbẹ̀ nípa ìwà ní club house tí wọ́n sọ fún mi ní street káàkiri. Ah, ó ti yé mi. Èmi náà jọ ẹ́ lójú o. Ó sọ bí di club house mi o, èmi náà sọ ẹ́ di nǹkan mi o. Má worry, sáà máa wò ó, sáà mọ̀ mi dáadáa bí. So jọ má bínú pé mo accuse ẹ bẹ́ẹ̀, jọ tó Ọlọ́run, I'm very very sorry. Má bínú. Ẹ kí ló ṣe? Ta ni wọ́n mi ò rí ẹ o? Kò yẹ, ó ti pa wá dáa. Wọ́n ló ti sọ ìwà nù. Ẹni tó bá ti sọ ìwà nù, ẹwẹ́ ò kì í wúlò. Ṣó ti yẹ ẹ sìn? Má worry. Gbogbo ètò wù ẹ́ ló ti ṣe yẹn, èmi náà ń bọ̀ wá ṣe tèmi fún ẹ.
Ẹ̀yin náà ẹ má bínú, ẹ má bínú.
Máa ṣe lọ, màá bẹ̀rù náà bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò máa yí bí odó.
Baálé wa, ẹ má bínú.
Bẹ́ẹ̀ni sọ, alábòsí òṣì dáyé nǹkan látọ̀hún. Ìwọ olè alátẹnujẹ. Olè ní ẹ̀, òrókùn ológun dẹ̀bi ti àyà, o ṣàkáyà, o fẹ́ dẹ gbogbo ẹ̀, o fẹ́ dàbò bí. Olè ní ẹ̀, wò ó pápọ̀, olè lé mi jáde mi báyìí o. Ilé mi ni, o bá mi bí ni, olè lé mi jáde, kò possible. Ṣé orí Jayé tó bá sọ̀rọ̀ tí bá fi ẹnu ọwọ́ méjèèjì gba etí fún ẹ? Ṣé orí Jayé tó ń wò yẹn? Kájọ máa lù pẹpẹ ni, kájọ máa jayé títí darú. Kí ni mo tiẹ̀ ń sọ? Èmi àti Jayé, àjọ máa lora wa gbogbo pẹ́pẹ́pẹ́ ni. A máa ṣe 150 together forever. Ìwọ ló máa lọ, ìwọ ló sáré wá, máa sáré jáde ni. Olè olójú kòkòrò lójú ẹ̀.
Oh, my beautiful in-laws. Thank Really?
I really enjoyed myself. Kí ló ṣe lè?
Ẹ ṣé gan. Thank you so much. Ah, kẹ́ take care o, ṣé ti gbọ́?
Ìyàwó mi, bá ṣe wà nulẹ̀ lẹ́ǹkan yẹn, mo realize pé mood yín ò wà alright, like ẹ look down, ẹ wà moody, kí ló ṣẹlẹ̀? Are you sure you are okay?
Ẹ wò, ọ̀rọ̀ mi báyìí, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣé rí nínú ilé tí mo wà yìí, ṣe ló dà pọ́n fi mí dí gẹrẹù síbẹ̀. Mi wà nínú ilé bíi ìyàwó rárá. Ọmọ ọ̀dọ̀ inú ilé yìí ó lẹ́nu jù mí lọ. Bẹ́ẹ̀ ni, gbogbo ìfẹ́ tó yẹ kí Jayé máa ṣe ẹ̀ láàrin èmi àti ìyàwó, ńṣe ló kó gbogbo ẹ̀ tó dà sórí Èlíṣà, tó fi jẹ́ wípé tí mọ́mì bá wá, tó bá béèrè owó lọ́wọ́ Jayé, ńṣe ni Jayé máa lọ bá ọmọ ẹ̀. A wá bẹ̀rẹ̀ sí ní sunkún, jọ̀ọ́ ṣàánú mi, ìyà ń jẹ ìyá mi, kò sówó, jọ̀ọ́ jẹ́ kí n fún wọn lówó. Ìyẹn á máa mú ọwọ́ báyìí, á máa fi yọ owó. Lọ́mọ lọ́mọ lójú funfun bí ojú òkú yẹn, lọ́mọ tó dàbí ṣinkó yẹn, á wá máa fọwọ́ yọ owó báyìí. Mo dára fún Jayé kí Jayé lọ fún yẹ.
Ha! Bọ̀dá mi ti ṣìfẹ́. Kí lorúkọ olórí burúkú tí bọ̀dá mi gbé sílé tó pè ní Elisa àbí kí ni wèrè ń jẹ́? Ẹ fi mí lẹ̀, ẹ má fọwọ́ kàn mí. Àbúrò burúkú lè Elizabeth ni àbí kí wọ́n wọ́n ṣì kàn. Ìyá tèmi, my own mother, kí ọkọ máa fi nǹkan náà orí owó kó máa fi mówó fún yá mi.
Ìyá, ẹ má bínú. Ẹ gbà, kí ló ṣe ilẹ̀? Ẹ fẹ́ kó bá mi ni? Ṣé fẹ́ kó dẹrù mi síta ni? Alẹ́ yóò nífẹ̀ẹ́ mi mọ́, ó ti kó gbogbo fẹ́, ẹ̀yin náà tún pariwo. Ẹ ibo ni mo fẹ́ rú gbà? Ẹ má pariwo jàre.
Elizabeth!
Ṣebí ẹni sùúrù, ẹ béèrè nǹkan lọ́wọ́ mi lẹ́ẹ̀kan.
Ẹ mo fi pé.
Ẹ jẹ́ kí sáré lọ mú fún mi, màá transfer ẹ̀ sí yín.
Bọ̀dá mi padà ṣìyàn, mo dẹ̀ sọ. Mo sọ fún bọ̀dá.
Ẹ pẹnu sọ̀hún, kí lẹ sọ? Kí ló ṣe ń tẹ̀ ń ṣe pàlàpàlà báyìí náà? Ẹ ṣé fẹ́ fi ọwọ́ ara yín báyìí, ẹ fẹ́ fi dáná sunlé ìbọ̀dá wa?
Oní mi fẹ́ dáná sunlé bọ̀dá mi. Bọ̀dá wa tó yẹ pé wọ́n ti dáná sunlé ara wọn, ó ti ń jó lọ́wọ́lọ́wọ́, irú ẹ̀ lókùtà máa kó. Ó wá bá mi sòṣì ọ̀rọ̀, kí ni mo tẹ̀ ń dúró mú níwájú ẹ̀ náà? Elizabeth!
Yàwó yàwó.
Ẹ káàbọ̀, ẹ kú rìn.
Ojú ẹ̀ máa ń gún régé.
Àbí ẹlá ọkọ mi náà ni. Ẹ dúró, kí lẹ wá ṣe lókè ìpẹ́?
Yèyé Olú Odò ló rán wa níṣẹ́ láti ní àyà káwá kí ẹ.
Ìyẹn náà dáa, nítorí pé mi gan-an ó yẹ kí n ti rí gbogbo bàbá ìlọkàn mi máa ń fà sí yín. Báwo ni Yèyé Olú Odò ńkọ́, ṣàlàáfíà náà wà?
Yèyé wà, wọ́n wà dáadáa.
Ó dáa.
Àárò rẹ ló kúkú ń sọ wá nísàlẹ̀ odò la ṣe ní kayà ká kí ẹ.
Àárò tẹ̀yìn náà ń sọ mí, mo máa tó parí nǹkan tí mo wá ṣe fúngbà díẹ̀ náà ni.
Àti wípé báwo ni ètò ọjọ́ ìbí rẹ̀? Ṣo mọ̀ wípé ní tọdún tó kọjá ó dùn ó lálinrin nísàlẹ̀ odò?
Àbí o máa dá ṣe tọ̀tẹ̀ lókè èèpẹ̀ ni?
Rárá o, rárá o, àjọ máa ṣe náà ni. Nítorí pé mi fúnra mi ti ń ṣètò lọ́kàn mi wípé ọjọ́ ìbí mi ọdún yìí, etí odò lọ́dọ̀ yín kankan ni mo ti máa wá ṣe. Ẹ̀yin náà lè wà pẹ̀lú mi, àjọ jùmọ̀ ṣe papọ̀.
Ìyẹn náà dáa, ó dáa bẹ́ẹ̀. Wo, jẹ́ ká tètè máa lọ kí Yèyé Olú Odò má bàa bínú.
Ó dáa, ó dìgbà.
A máa retí ẹ.
Ó dàbọ̀.
Dàbọ̀.
Èlíṣà jogún oṣó, omirigbá sínú ọ̀hún, omi lẹ́yẹ, owó dòye ní yèyé mi.
Tí mo tiẹ̀ tún ráwọn tèmi.
Ọ̀jẹ̀tùjẹ pẹ́pẹ́yẹ, ṣèbí lódò ló wà, abiyamọ tí ń gbọmọ rẹ̀ là. Èlíṣà yèyé mi, àsàrẹ̀rẹ̀ gbọ́kọ̀ tó lámì lódò, ìwọ ni dágì lọ́pọ́n, ẹja ńlá tí ń yá.
Rubbish nìyẹn náà. Irú nonsense wo nìyẹn? Ah, ó dẹ̀ wo wa, ó dẹ̀ wá invite wa sí irú party yẹn. Ẹ wo, gbogbo wa ò lè sùn ká kọrí síbi kan. Èmi o, I'm going nowhere.
Èmi náà ní tèmi, èmi Olúbùnmi Àṣàkẹ́, èmi náà ò lè bá yín rìn, kò sọ bẹ́ẹ̀ ńlẹ̀. I'm sorry, mi ò lè lọ.
Táyọ̀ Hábà, ta ló ní party ṣe nu wa tó pe ẹwà tí ẹwà ò jẹ? Tẹ́wà bá ń bọ̀, ó máa fi lé pọtí, ó máa náwó, ó máa nọ́ra, kò tún ní dáwà, ó máa kó àwọn èèyàn ńláńlá wá. Ó wá di títí ẹ̀ ń sin gbogbo yín yọra ẹ̀ ń yọ ẹsẹ̀. Who does that? Time wa rè now. Let's celebrate with her now. Ẹ jẹ́ ká lọ now. Nǹkan tó ń pè wá ò pọ̀ kó ká lọ bá ṣe party.
Nǹkan tèmi ro lélẹ̀. Ṣó rí reason táwọn méjì fi yarí pé wọn ò ní tẹ̀lé torí tara titi ẹ̀ náà ni o. Àbí èwo ló kan tóbi nínú ọdún Ṣàngó? Àbí kí ló kan tiẹ̀ wà nínú birthday orogún ẹ̀? Why tó ṣe need láti celebrate ẹ̀?
Àbí o.
Ká wá tẹ̀lé ẹ lọ sí irú party yẹn. Ah, èmi ò lè lọ. Mo sorry gan, mi ò lè lọ.
Èmi gan fúnra mi, mi ò tẹ̀ta.
Bóyá kẹ́ jókòó, èmi máa tẹ̀lé ẹ.
Kò lọ bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé. Mo mọ̀ pé tèmi náà lẹ́kùnkùn ṣe. Ẹ wo, okùn ọ̀rẹ́ wa ò ní rẹ́jà láéláé. Ó nídìí. Wọ́n lẹ́ni tá a máa máa pa jẹ, a máa ń bọ̀ ni. I have a very big reason tí mo fẹ́ fi celebrate orogún mi.
Kí ni?
Ẹ wá.
God bless you all. Thank you all for coming. I love you all. Everybody say yeah, yeah. Everybody say oh, oh. Yes, so right about now, the next step is to cut the celebrant cake. God bless you. My celebrant, ìyàwó mi. Everybody say ìyàwó mi.
Ẹ rí pé ó wà gorgeous. She's so sexy. Ẹ rí pé ọkọ mi mú ojú lọ sọ́jà. Ọmọ tó rẹwà, tó ga, tó wà sumptuous. Orúkọ ìyàwó mi, Eliza, from E to A. Ó yá, ìyàwó mi. Yeah. E L I Z A. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Bàbá.
Ẹwà.
Ẹ wo, ẹ jọ mí lójú o. Ẹ jọ mí lójú pẹ̀lú gbogbo àdúrà owó tí mo fún yín yẹn. Ẹ owó bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn. Ẹ ti sọ fún mi wípé ogún yẹn ò tó o, máa ti bá yín fi sí. Òrùka tẹ́ fún mi ò ṣiṣẹ́. Kò ṣiṣẹ́ náà.
Àbọ̀ mọ̀ tó ń sọ ni. Kò lè kọ́ sí gùn pé kó kàyọ̀ mọ́ ṣiṣẹ́. Sọ ọ́ mọ̀ pé òkà tó wò yìí, àwọn baba ńlá baba ńlá baba mi, àwọn ni wọ́n kọ́ wa bá ti ṣe. Bó lọ ti lò, bó mo ti ní olù, bó lọ ti lò.
Ẹ wo bàbá, bẹ́ẹ̀ ṣe ní kí n lò ni mo lò. Ẹni tí n bá ti fi sọ́wọ́ pé gbogbo nǹkan kí nǹkan tí n bá fi kàn, ó ti di májèlé nìyẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Mo dẹ̀ fi sọ́wọ́ lọ́jọ́ birthday Eliza. Ẹ̀ẹ́dẹ̀ mo dẹ̀ a dẹ̀ fi gé kéèkì. Gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀ ló jẹ kéèkì, kò sí nǹkan kan tó ṣe wọ́n. Kò sí èèyàn kan báyìí tó tiẹ̀ sọ pé orí ń fọ́ òun o àbí ẹ̀yìn ń dùn òun o. Rírí lológójì ni gbogbo wọn. Ara wọn le kókó bí ọ̀tá ni. Ẹ wo, kò ṣiṣẹ́ o.
Ojú wa Gbọgbọgbọ, ojú òtí àwọn bàbá mi rí, ojú òsì ní tì mí. Sọ̀rọ̀ òkà yìí ń dá padà fún ọ. Òun náà lọ́mù ọ wàá gba ọ̀dọ̀ àwọn ń bára lọ. Ọ̀sùn bára kan bí wọ́n bá ti ṣe ìtọrọ nǹkan tí wọ́n tọrọ, ọ wà wàwọ̀ sí lọ́nkán. Wọ́n jẹ́ kẹ́nikẹ́ni orí ọ ńgbà tó bá fún. Torí bọ́ ti wà yìí, bọ́ bá ra bíi pọ̀fupọ́fù, ẹ̀hún ni kò rà, kọ́ wá fi mú un. Bọ́ bá ti ń gbé pọ̀fupọ́fù ńlẹ̀ lọ́wọ́ báyìí, tó bá lè jẹ́ báyìí, tí yóò bá fi lè sọ̀kalẹ̀ síkùn rẹ̀, kò lè ju ìṣẹ́jú 10 lọ mọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, yóò kú bájá tí kú tó ń tó gbòòrò ni.
Ìṣe ló dàbí magic. Lọ́gán ni wèrè yìí dèrò.
Irọ́ ni o. But kí ló ṣẹlẹ̀ sáwọn tó wá sí party tó jẹ cake? Ṣé gbogbo wọn wá lo àjẹsára wa ni?
Hey, I wonder, ìwọ náà sọ bẹ́ẹ̀. Because kò ṣẹ̀ṣẹ̀ pé gbogbo àwọn tó ń bọ̀ ń party, wọ́n ti mọ nǹkan tó fẹ́ bá ń party. Àbá sọ pé bí àtọ́nà ti mọ̀ pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ rèé o, wọ́n ti lọ dira wá, wọ́n ti ní òde ìṣí lára. Cause I expect pé bó ṣe jẹ kéèkì yẹn báyìí, make all of them just fine. Àfi nǹkan tèmi rí yìí o.
Ẹ wo bí ọ̀rọ̀ tó jọ gàtẹ́ tó jọ gàtẹ́ leléyìí o. Ṣé kò yẹ kẹ́yìn náà ti fura ni? Àtìgbà tí Elisa yìí ti fẹ́ ọkọ ọ̀rẹ́ wa, òun lọ́kọ ọ̀rẹ́ wa ti devote gbogbo time ẹ̀ lé lórí. Kò nífẹ̀ẹ́ nǹkan míì mọ́ àfọ̀hún yìí nìkan ni. Ibẹ̀ yẹn gan ló yẹ kẹ́ ti fura pé ọmọ Elisa yìí ó gbóná nínú oògùn ṣíṣe, pọ́nbélé olóògùn ni.
Tóun bá jẹ́ ológun, kí làwa o? Ṣé ológun jọkọ́ ní gbogbo wa ni? Àwa tó jẹ́ pé a fi owó nìkan ṣe òògùn mọ́, a tún mọ̀ ọ́n ṣe fúnra wa ni. A tún ní cult àti belong sí. So what are you saying?
Ọ̀gá, no talk am. Ogun pass ogun. Agbára gan tá à ń sọ yìí, ó ju agbára lọ.
Because tí oògùn bá ju oògùn lọ, nǹkan tá à ń do ìjókòó yìí ò ní necessary.
Àti pé gan pàápàá, níbi tí tèèyàn kan pín sí, ibẹ̀ ní tẹlòmíì ti bẹ̀rẹ̀.
Stop ẹ jọ̀ọ́. Ah, ẹ stop ẹ now. Kí ló ń ṣe gbogbo yín now? Èmi ò rí sí gbogbo nonsense tẹ́ ń sọ yìí o. Ìgbà tí mo tẹ̀ tí ń gbọ́ tẹ̀ tí ń sọ̀rọ̀ bí ojo bí ọ̀lẹ bí pé girl yẹn náà ó ju bóyá ìwà yẹn lọ. Nítorí gbogbo ọ̀rọ̀ oògùn ọ̀ràn àdá ọ̀ràn yẹn, ó tiẹ̀ kàn ń bí èmi inú ni. Ó ń bí mi inú gidi gan. But mo mọ̀ pé èmi o, ọ̀nà ò lè dí mọ́ àgbàrá tèmi o. Láìláì ni. I think I know what to do. Àwọn boys ni mo máa bring into this matter. Mo máa sọ fún wọn ni. Kó bá mi format ẹ̀ tí ò ní sí traces.
Wá fi o.
Aṣọre máa wẹ̀yìn, mo bá sọ̀rọ̀ Èlíṣà ò ní bínú. Oró ń bẹ nínú tejò ṣùgbọ́n kò fi sọmọ èèyàn níkà o. Olúwodò ní ọ̀yẹ̀yẹ̀ mi.
Ah, wá, is anybody inú ilé yìí now? Nobody dey this house. I don search everywhere. I don check all the rooms. No anybody. Wetin happen now?
Information tó fún wa ní ká máa báyọ̀ nílé. Kò sí ìwà lórí wa náà.
Ẹ kò sí yàn. Ẹ mú òde go now, kò ṣe má yí wa.
Ká máa lọ báwo, owó tó fún wa kọ́.
Ìyẹn ti di story wí àwa now. Àbí ṣé àwa ni? Mo go now, sharp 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 sharp. Ẹ wo, ẹ wo, ẹ mọ́mí. Ṣé ìbàlẹ̀ gbé? Ìbàlẹ̀ gbé.
Ọ̀sán.
Ẹ káàsán. Báwo lè sábà lára yín ṣe?
Ẹ ti tó. Èmi gangan ló rán pé kẹ́ wá pa mí.
Àwọn ṣeré bí ní ìlú ọ̀flẹ̀sì bí òun àti.
Mo rí gbogbo wàhálà yìí látàárọ̀. Mo kàn rí pé ẹ̀ ń wọlé, ẹ̀ ń jáde, ẹ̀ ń lọ òkè, ẹ̀ ń bọ́ sílẹ̀. Mo dẹ̀ wò pé ẹ wá síbi tí mo wà rárá. Ìdí nìyí tí mo fẹ́ pé kí wọ́n á help yín kẹ́ ẹ má bàa dààmú jù. So èmi lélẹ́yìí o, bí a kẹ́ ṣiṣẹ́ owó yín. Ó tó! Ẹ! Mi ò fẹ́ gbọ́ anything rárá. So ìyẹn ni wípé ẹ tí ì jáwọ́ nù jáde jáde tẹ̀ wọ́n.
Àṣemọ̀ àwa kí wọ́n lé àwọn èmi ò tẹ́ kúrò ilé ìgbé.
Ó ti tó! Tí màá fi sọ̀rọ̀ sọ mi bàbá mi gbọ́ anything lẹ́nu yín mọ́. Ìyẹn ni wípé ẹ ṣe ń ṣiṣẹ́ burúkú yìí ní gbogbo ìgbà. Kí lè fẹ́ sọ ilé ayé ìdá gọ̀gọ̀ náà? Ṣé mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe yìnbọn fún ẹnìkan lójú mi náà nìyẹn? Tó túmọ̀ sí wípé àìmọye ẹ̀mí tó ti máa ti ọwọ́ yìnbọn.
Ẹ wo ẹ àǹtí, ẹ gba ìbọn ìṣe rí àtọjọ́ ẹ ni mo ti rí bẹ́ẹ̀ tó ẹ gbà ẹ gbà ẹ máa mú lọ.
Ó ti tó! Mi ò fẹ́ gbọ́ anything lẹ́nu yín mọ́. Lẹ́nìí náà lè máa fi jẹ́ òkú. Torí pé tí mi ò bá fi eléyìí kọ́ yín lọ́gbọ́n, ẹ tún ṣe nǹkan tó ju báyìí lọ fáwọn ọmọ.
Ọ̀jẹ̀tùjẹ pẹ́pẹ́yẹ ṣèbí lódò ló wà, abiyamọ tí ń gbọmọ rẹ̀ là. Èlíṣà yèyé mi, àsàrẹ̀rẹ̀ gbọ́kọ̀ tó lámì lódò. Ìwọ ni dági lọ́gbọ́n, ẹja ńlá tí ń yá lumi. Yèyé odò, àsàn gẹ̀rẹ̀rẹ̀ débi ilẹ̀ gbé lámì. Ìwọ ló gbé pàǹtí mọ́mọ́ gbé dọ̀tí. Agbábíàmọ́ lórí ọpọ́n téńté. Iye mi Èlíṣà lọ́tẹ̀ ọlọ́tẹ̀ nísàlẹ̀ odò. Mo kì í ẹ́ lọ́nà bẹ̀ ń wo dálé. Iye máa jágbá o, iye máa jágbá o, iye máa jágbá o, iye máa jágbá o, iye máa jágbá lùbọ́sà kó fi ro fọ́ iye máa jágbá o.
No, Elisa o, yeah. Ọ̀rọ̀ ṣe mọ́ níjà sọ́mọ dàjẹ́ o, Elisa. Ikú tí ń pa ni tí ń béèrè ebi lọ́wọ́ ẹni. Aṣọre máa wẹ̀yìn, mo bá sọ̀rọ̀ Elisa ò ní bínú. Oró bẹ́ nínú tejò ṣùgbọ́n kò fi sọmọ èèyàn níkà o. Olúwodò ní ọ̀yẹ̀yẹ̀ mi, má jẹ́ ìjà ẹ̀ Elisa. Elisa, ọmọ odò tó wálé ayé gbọ́mọ ènìyàn la o. Kékeré nínú odò agbára ní ká má tanra wa. Àgbààgbà tí ń bẹ nínú odò náà mọ̀ bí táyé dorí kọ. Ẹni ṣe ká kó wẹ̀yìn wo, Elisa ń bọ̀ o. Àfojú aláìgbọràn ọmọ bó, má pa mí o, yèyé mi ọmọ.
Iye máa jágbá o, iye máa jágbá o, iye máa Jàgbàlú bọ́sà kò fi rò fọ́ iye mọ́jà gbà o. Iye mọ́jà o, iye mọ́jà o, àwo yóò mọ̀ forí balẹ̀ o. Iye mọ́jà o, iye mọ́jà o, iye mọ́jà, àwo yóò mọ̀ forí balẹ̀ o.
Iye mi o, iye mọ́jà o, Elisa mo forí balẹ̀ iye mọ́jà yeye o.
Ìyáálé mi, kúṣẹ́.
Àwòyó iye mọ́jà, iye mọ́jà yeye o.
My dear, báwo ni? Ṣé wọ́n ń jẹ oúnjẹ yẹn?
In fact, mi tẹ̀lé sọ̀rọ̀ lórí ẹ̀ rárá. Mi fẹ́ kó disturb mi. Mo fẹ́ lè ní látijọ́ tó ti sọ oúnjẹ nulẹ̀. Ṣó gba àwọn olópò kan wá fún abẹ́sẹ̀ bí ni àbí wọ́n ṣe láti tàwọn gbé wá fún ẹ?
Báwo mo ṣe máa gba olópò tó máa sóúnjẹ fọ́kọ mi? Ọlọ́run má jẹ́. Èmi ni mo ṣe fúnra mi, mo dẹ̀ ru àmàlà yẹn.
Jọ torí Ọlọ́run, gbogbo bó ṣe sè, iye iyọ̀ tó fi sí, maggi tó fi sí, gbogbo measurement yẹn pápátá, má gbàgbé ẹ̀. Irú ẹ̀ ni kó má ṣe fún mi all the time.
Oh. O ṣe ọkọ mi. Tó bá tún fẹ́ sí ẹran tó kù, má mi kó wá.
O ṣe jọ.
Má jẹ́ lè tán.
Ah, ó dùn.
Yeah, ṣé wàá mú mi?
No, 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 màá mú, màá mú, gbélé màá mú. Mẹ́ni mi fẹ́ kí nǹkan disturb mi.
Ah, so o really enjoy it?
Epo ò pọ̀ jù, ata ò pọ̀ jù, iyọ̀ ò pọ̀ jù, gbogbo ẹ̀ bára mu ni.
Thank you, dear. Thank you. Yeah.
Ikú tí ń pa ni tí ń bèrè ebi lọ́wọ́ ẹni. Aṣọre máa wẹ̀yìn, mo bá sọ̀rọ̀ Èlíṣà ò ní bínú. Oró ń bẹ nínú tejò ṣùgbọ́n kò fi sọmọ èèyàn níkà o. Olúwodò ní ọ̀yẹ̀yẹ̀ mi má jẹ́ ìjà.
Yé, mo gbé ọbẹ̀ tó yí iyọ̀ ti já bàjẹ́ báyìí. Òun ní Jayé ń jẹ tó ń pẹnu lá tó ń dùn tó ní irú ẹ̀ nìkan máa ṣe fún mi o. Ah, mo dáràn. Wọ́n ti gẹ̀ẹ́tì bọ̀bọ̀ yìí, wọ́n ti gẹ̀ẹ́tì Jayé. Ológun pọ́nbélé lọmọbìnrin yìí o. Ogun èyí ó tún kì í. Mo dákú. Yé yé yé.
Iye mọ́jà o, iye mọ́jà o, àwo yóò mọ̀ forí balẹ̀ o. Iye mọ́jà o, iye mọ́jà o, iye mọ́jà, àwo yóò mọ̀ forí balẹ̀ o.
Iye mi o, iye mọ́jà o, Èlíṣà mo forí balẹ̀ iye mọ́jà yeye o.
Ọbẹ̀ tí yóò ti bá yé ẹ̀jẹ̀.
Abiyamọ tí ń gbọ́mọ lọ́jọ́ ogun lè ní Èlíṣà. Ikú tí pa ni tí ń béèrè orí lọ ẹni ni.
Iye mọ́jà gbọ́ o, iye mọ́jà gbọ́ o, iye mọ́jà gbọ́ o, iye mọ́jà gbọ́ o, iye mọ́jà gbọ́ ló bọ́ sáko fi ro fọ́ iye mọ́jà gbọ́ o. Omi o, iye mọ́jà wò yóò onílẹ̀ odò. Èlíṣà jogún oṣó, omirigbá sí ni ọ́ o, omi lẹ́yẹ, owó dòyìn ni yèyé mi. Ọ̀jẹ̀ tùjẹ́ pẹ́pẹ́yẹ, ṣèbí lódò ló wà, abiyamọ tí ń gbọmọ rẹ̀ là. Èlíṣà yèyé mi, àṣàrẹ̀rẹ̀ gbọ́kọ̀ tó lámì lódò. Ìwọ ni dágì lọ́pọ́n, ẹja ńlá tí ń yá àlùmí. Yèyé odò, àsàngẹ̀rẹ̀ débi ilẹ̀ gbé lámì. Ìwọ ló gbé pàǹtí, mọ́mọ́ gbé dọ̀tí. Agbábíàmọ́ lérí ọpọ́n téńté. Iye mi Èlíṣà lọ́tẹ́ ọlọ́tẹ̀ nísàlẹ̀ odò. Mo kì í ẹ́ lọ́nà bẹ̀ ń kó dálé. Iye máa jágbó, iye máa jágbá o, iye máa jágbá o, iye máa jágbá o, iye máa jágbá ló bọ́ sáfọ́ fi ro fọ́ iye máa jágbá o.
No, Èlíṣà o, yeah. Ọ̀rọ̀ ṣe mọ́ níjà sọ́mọ dàjẹ́ o, Èlíṣà. Ikú tí ń pa ni tí ń béèrè òbí lọ́wọ́ ẹni. Aṣọre máa wẹ̀yìn, mo bá sọ̀rọ̀ Èlíṣà ò ní bínú.
Oró ń bẹ nínú tejò ṣùgbọ́n kò fi sọmọ èèyàn níkà o. Olúwodò ní ọ̀yẹ̀yẹ̀ mi má jẹ́ ìrìjà ẹ̀ Èlíṣà Èlíṣà ọmọ odò tó wálé ayé gbọ́mọ ènìyàn la o. Kéékèèké nínú odò agbára ní ká má tanra wa. Àgbààgbà tí ń bẹ nínú odò lọ́mọ bíi táyé dorí kọ. Ẹni ṣe ká kó wẹ̀yìn wo Èlíṣà ń bọ̀ o. Afojú aláìgbọràn ọmọ bó má pa mí o yèyé mi.
Iye máa jágbá o, iye máa jágbá o, iye máa jágbá o, iye máa jágbá o, iye máa jágbá ló bọ́ sáko fi rò fọ́ iye máa jágbá o. Iye máa já o, iye máa já o, àwo yóò mọ̀ forí balẹ̀ o. Iye máa já o, iye máa já o, iye máa já o, iye máa já o, yóò mọ̀ forí balẹ̀ o.
Iye mi o, iye máa já o.
Iná ń jó ìgbẹ́.
Oh yes.
Ìgbẹ́ ò sì run nítorí pé Ọlọ́run wà nú ẹ̀. Katapila búdòsà kò tó wó odi Jẹ́ríkò. Aleluya la fi wó odi Jẹ́ríkò nítorí pé Ọlọ́run wà nú ẹ̀. Ìwọ ẹ̀mí àjèjì láyé obìnrin, mo ní kó papòdà.
Àmín.
Ogun àìsàn láyé ìránṣẹ́ yìí, mo ní kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀.
Àmín.
Ṣíra bòbòbòbòbòbò. Àyà yóò pa àwọn àlejò, wọ́n á sì fi ìbẹ̀rù bójó jáde níbi kọ́lọ́fín wọn.
Oh yes.
Tani òkè níwájú Serubábẹ́lì, orí àpáta ni mo dúró lé nítorí pé ilẹ̀ mìíràn ìyanrìn ni. Arábìnrin, ta ni ọ́?
Pásítọ̀, tìyálé tìyàwó làwọn méjèèjì, ìyàwó ọmọ mi làwọn méjèèjì.
Ó náà ni mọ́mì ti sọ yẹn. Ìyàwó mi làwọn méjì, ìyàwó mi ni wọ́n. Kí ló ṣẹlẹ̀?
Arábìnrin, kí ló mọ̀ nípa àìsàn tó ń ṣe ọmọbìnrin yìí?
Pásítọ̀ mi.
Sọ̀rọ̀! Sọ̀rọ̀!
Ẹ jọ̀ọ́, pásítọ̀, ṣe serious pẹ̀lú nǹkan tẹ̀ sọ ṣá? Elisa ni ìyàwó mi ni. So are you sure of what you are saying? Ẹ sà, ṣe sure pẹ̀lú nǹkan tẹ̀ ń sọ?
Ẹ̀mí ọ̀run ń parọ́.
Ipe Elisa mọ̀ nípa nǹkan tó ṣe ẹwà.
Fọ́ọ̀hún lórúkọ Jésù Olùgbàlà.
Ojú Elisa ti tu náà. Elisa. Kí ni nǹkan tó mọ̀ nípa nǹkan tó ṣe wà lóòótọ́? Torí mo mọ bóbìnrin ṣe máa ṣe. Pẹ̀lú nǹkan tó ń ṣe é sìn. Àrà fún mi ó dẹ̀ sọ fún mi wípé lóòótọ́ lóòótọ́ ló mọ̀ nípa nǹkan tó ṣe ẹwà. Àbí? Nítorí obìnrin ni ẹ́, ẹ dẹ̀ máa ń ní pẹ́pẹ́ fúrú. Tó bá sọ wípé ìwọ ló ṣe tí ò bá ṣe ìwọ, mo mọ bẹ́ẹ̀ ni obìnrin ṣe máa ṣe, èmi kọ́ ló bá jẹ́ kó jẹ́ mi. Pẹ̀lú tó ṣe ń sìn, ó ti fi hàn mí pé ìwọ ni àbí? Àṣeyàn bí yẹn. Ìwọ Elisa, wo bójú ẹ̀ ṣe ń tu bí kìnìún, wo lè farapamọ́ oúnjẹ wá níyà Elisa.
Èmi ò kí ń ṣe ìkà o. Mi ò kí ń ṣe ìkà ẹ̀dá rárá. Ẹ̀yin ọmọ adarí wọn, ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin gógó ní ìkà.
Mami, mami, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé bí èmi nìkan ni mo gbọ́ wípé Elisa sọ wípé àwa adarí wọn?
Ó sọ bẹ́ẹ̀.
Ó ní àwa ọmọ ènìyàn. Ẹ̀yin náà gbọ́.
Ẹni tó wí gangan nìyẹn o.
Ṣé bọ́lá ní Elisa ló?
Ẹ wo bí ṣé iye arábìnrin tẹ̀ wò yìí, odidi gédé èèyàn mẹ́ta tó ń rán kí wọ́n wá pa mí, olú wà nínú ẹ̀. Àìmọye ẹ̀mí tó ti máa ti ọwọ́ yín bọ̀. Torí pé tí mi ò bá fi eléyìí kọ́ yín lọ́gbọ́n, ẹ tún ṣe nǹkan tó ju báyìí lọ fáwọn ènìyàn. Tẹ́ bá tún lé ayé yín wá, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹwà, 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 wo bí má gbé, má gbé, má ṣe yé. Question tí mo fẹ́ bí ẹni kò dá mi lóhùn. Ṣé lóòótọ́ lóòótọ́ ni pé òun rán èèyàn wá pé kí wọ́n wá pa? Ṣé lóòótọ́ Ẹgbẹ́ yìí mi ti bàjẹ́ sínú ilé.
Irú àwọn èèyàn yìí, àwọn gangan ní ibi tó máa ń fi ojú jọ ire. Màmá, nítorí tí yín gangan ni wọ́n ṣe rán mi wá sí ayé.
Wọ́n lọ́jọ́ tí ìgbín bá fẹnu kọyọ̀ báyìí jẹ́ náà ni tiẹ̀ bá tiẹ̀ bọ̀ lónìí. Kọ́mọ ju ọ bí mo ti sọ ọ̀hún. Gbogbo ń tọ́ ọ̀ràn jùmọ̀ tó ń dánmọ́ lọ́mọ láàmú tó jẹ́ kó rìn ní tiẹ̀ tiẹ̀ bọ̀ báyìí.
Àṣẹ.
Ọmọ gbénu yàrá wòran ni o. Ọ ní lè já gbangba mọ́. Ẹ̀hún bọ́ bá ní bàbá jókòó bẹ́ẹ̀, wọ́n jókòó bẹ́ẹ̀ ni. Orí bẹ́ẹ̀ ó ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ó dábàá léṣu. Pọ́ ọ wà bú díẹ̀ sọ̀wọ́ sóyọ ọ wà fẹ́ mọ́ fẹ́ sí ọ̀dọ̀ mi wọ́n fẹ́ báyìí. Gbọ́ ẹ̀yin bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ìbá alára ìwọ̀n ẹ̀ kí ló ṣe ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ wá kúnnú afẹ́fẹ́ báyìí? Mélòó lọ bù? Ẹ o.
Gbogbo ẹ̀ mú dà.
Gbogbo ẹ̀ lọ fẹ́. It is a finish. Finish, finish. Ah! Ọba wọn ṣe bẹ́ẹ̀. Bí wọ́n fẹ́ kọ́ ọmọ yọ̀ọ́rìn dín ni. Èyí tó ṣe yìí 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 ọtí yọmọ ìwé rẹ̀ nù. Bẹ́ẹ̀ mo sọ. Yọ ya wèrè pọ́nbélé ni. Ah! Ah! Yọ mọ bẹ̀bọ̀ra jẹun láàrin ọjà ní báyìí ní sí.
Tó bá ya wèrè náà, nǹkan tójú ẹ̀ wà lójú ẹ̀ rí. Bẹ́ẹ̀ ni, because kò jẹ́ kí n ṣayé mi. Èyí owó kò ní. Ó fún mi lóyún, mo ní kò jẹ́ ká ṣẹ́yún, òní rárá o, ká bímọ, ká bímọ. Ṣé kí n bímọ sínú ìyá ni? Ó dẹ̀ réyàn tó fẹ́fẹ́ mi, tó dẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, tó tún fẹ́ gbé mi lọ ìlú òyìnbó. Ẹ wo bàbá, ẹ tó bá ya wèrè náà.
Kò burú. Wọ́n ní kú báyìí ní gbẹ́mọ lórí ọmọ òkègé, ìrókò àlùjù ní dẹ̀rù gbàgbà, òjò ìṣí ọ̀rọ̀ kó burú àṣìdẹ̀, ikú lajẹ́ Ọ̀rúnmìlà lẹ́kùn, ikú kì í jámọ́ lẹ́yìn ẹkùn pàjẹ́. Àwo náà kó àwo ọ̀jẹ́ bá wọn, àwo nítorí japa, àwo ní tẹ̀dọ̀ ọjọ́ kan, àláwo náà ní ránmọ tí ọ̀gbọ́n tó bàbá lákú bàbá rẹ̀ lọ́rùn. Bẹ́ẹ̀ ni. Àwọn mi ò sáré kí mo pè ó sànù bó ti wà yìí. Gbogbo ìtọ́ sọ pé ló ń kórè ọmọkùnrin o, wàhálà rẹ̀ ti fẹ́ yọlé ayé lẹ́mìí rẹ̀ o. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Who born them? Èyí tí ò bá wá fi jẹ́ pé wàhálà tiẹ̀ ń yọlé ayé lẹ́mìí tiẹ̀, àbí wàhálà tiẹ̀ yóò wá dájà alẹ́ láàrin ìwà àtọkọ míì tí wọ́n fẹ́ bá tí a fún un. Ọ̀hún ohun tó fi léwèrè lọ rè, wọ́n bá gbọ́ léwèrè lọ ó rè ọ̀tọ̀lá. Wọ́n bá ti tọ́lá, ọ wàá sọ fún ọmọkùnrin táwọn yìí gbogbo tó bá wọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ sí òun ló sọ fún.
Hello ẹwà. Pẹ̀lẹ́ máa jẹ́ aṣáláfíà ni.
Bẹ́ẹ̀ ni mà. Yes ma.
Báwo ni?
Ẹ má worry, máa tọ́jú ẹ̀.
Mo ṣe, mo dúpẹ́ òkú tọ́jú mi o. Ayé ò ní fọmọdàwọ náà láàmú o. Ó ti wù kẹ́pọ̀ tó nínú ẹbí yín, ẹ̀ ní ya wèrè. Mo ṣé, mo dúpẹ́. Báwo wá ní sára ẹ tí ń kà?
Ẹ jẹ́ dúró lẹ́lẹ́lẹ́.
Ṣé mi wá ní tọ́jú ẹ̀ ni? Ẹ má ṣe yọnu. Iye ẹ wò, iṣẹ́ mi ni màá ṣe, ẹ má worry.
O ṣé ìyá mi, ojú ò ní tí ẹ o. O ṣé, mo appreciate ẹ. Tí ìyá ọkọ ẹ tó bá ti parí exams ẹ níjọ́ Friday, òun náà máa wá join ẹ. O ṣé, mo dúpẹ́. Okay.
Ó dà mà.
O ṣé o, o ṣé bàbá.
Gbẹgbẹgbẹ ẹnu sọ̀hún jàre.
Ọ̀bọ̀ kíbọ̀.
Gbẹ́nu sọ̀hún kó yé kéyàn wọ́n wọ́rọ̀wọ́rọ̀.
Gbogbo ẹnu sọ̀hún.
Gbẹ́nu kúkúkú.
Mo tí mo sọ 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 náà nìyẹn.
Mo ti mọ nǹkan tí màá ṣe sọ̀rọ̀ yìí.
Jọba mi mú kan. Mú kan bẹ́ẹ̀ kì í fi ṣe péjọ. Tó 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 yá mi ní máìkì yẹn, yá mi ní máìkrófóònù yẹn jọ, mo fẹ́ fi kọrin.
Wá gbọ́ ọ. Jayọ̀lá. Ọmọ Kẹ́hìndé, látòní lọ, gbogbo ohun tí n bá ti sọ fún ẹ, kó o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́. O máa gbéra sìn, wà wá rìn lọ tẹ́fẹ́tẹ́fẹ́. Nítorí pé àlọ́ lámilámi là á rí, èèyàn kò kí lábọ̀ ẹ̀.
Mi máa rìn dé UK ni.
Tètè lọ.
Size wo ló fẹ́ bẹ̀?
Ó dàbọ̀.
Medium àbí large?
Tètè lọ, tètè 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 tètè, má jẹ́ o pẹ́, kó tètè lọ.
Gidigidi gidi gidi. Mi máa dé sí onítùkè lọ ní kìrà wá UK.
Tètè lọ. Ó dàbọ̀ o. Pẹ̀lẹ́ o.
Tó ṣé rí èmi tẹ́ ń wò yìí, èmi ò kí ń ṣe Eliza o, Ìsọ́ ni orúkọ mi. Bẹ́ẹ̀ ni màmá Jayọ̀lá tẹ́ ń wò yìí, ìkan nínú wa ni.
Ó dà pé mi ò gbọ́ dáadáa. Kí ló sọ pé ó ṣẹlẹ̀ gan-an?
Òun náà ni mò ń ṣàlàyé fún yín. Mo ní kí n túbọ̀ ṣàlàyé fún yín dáadáa pé Dékóyè òun ló fún mi lóyún inú mi.
Bọ̀dá tèmi, bọ̀dá mi Dékóyè ló fún wọn lóyún náà yìí?
Mi parọ́.
Bọ̀dá Dékóyè tó ti kú ló fún wọn lóyún? In fact, láti ìgbà tí mo ti gbọ́n bọ̀dá mi, mo ò rí obìnrin kankan pẹ̀lú ẹ̀rí káwọn tó bá sọ pé fún yàn lóyún. Níbo ni wọ́n ti wá? Níbo ló ti wá tó kọ̀ dé, tó gbóyún dé, tó sọ pé ẹ̀gbọ́n tèmi fún ẹ lóyún?
Ẹ wò, mi parọ́. Gbogbo ìgbà tá a wà lọ́hùn yẹn, gbogbo ìgbà ni mò ń disturb ẹ pé ó tiẹ̀ mú mi wá, kó mú mi wá. Oṣù tó ń bọ̀ ló sì dá fún mi pé òun máa mú mi wá. Kí ìtò ṣẹlẹ̀ yìí tó wá ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n ṣẹlẹ́yà. Ẹ jọ̀ọ́.
Ṣé gbọ́ mi? Kò sí nǹkan tó lè sọ, mi ò lè believe láyé. Bọ̀dá Adékóyè tó ti kú ló fún ẹ lóyún. Ìyanu, èmi ò láti ọdún tí bọ̀dá mi ti wà láyé, mi ò rí ẹ rí, mi ò tiẹ̀. Bọ̀dá Wálé, ẹ káàárọ̀ jàre. Eléyìí idiot ló dé sí ló sọ pé bọ̀dá Adékóyè ló fún lóyún kú.
Dékóyè wo, ẹ̀gbọ́n wa? Ń gbọ́, ṣé àwọn ọmọ ti pọnú lé?
This is mo ṣe mú idiot jáde wá náà ni.
Ṣé ó yá wèrè ni? Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe rèé, tẹ́ bá ti gbọ́ pé ẹnìkan nógún ó wá paripòdà, ẹ máa jọ fẹ́ jókòó tí ogún àbí?
Rárá o, mi parọ́, òun ni, mi parọ́ mọ́ o.
Wo, ó mọ nǹkan tá a máa ṣe, a máa lé wèrè yìí jáde ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi parọ́, ẹ jọ̀ọ́, mi parọ́ mọ́.
Ó yá, nìṣó.
Ẹlẹ́dàá mi. Ọlọ́run, kò ṣe pé ó wù mí láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe yìí o, ṣùgbọ́n nípasẹ̀ wàhálà àti ìdààmú tí mò ń rí lórí oyún yìí, kò sálábàárò, kò sálájọsọ. Ọlọ́run, tó bá dàbí ẹ̀ṣẹ̀, ẹ dáríjì mi o.
Dúró ń bẹ arábìnrin. Yèyé Olúodò ni ó rán mi sí ọ. Wọ́n ní kí o má ṣe ṣẹ̀ sí Ọlọ́run ẹlẹ́dàá rẹ nípa pípa ara rẹ. Wọ́n ní kí n sọ fún ọ wípé gbogbo wàhálà àti ìdààmú tó gbé ọ wá síbí báyìí ó ti dópin. Wá gbọ́ o, wọ́n ní oyún tí ń bẹ nínú rẹ, àbíró àti àbíyè ni. Iṣu ọmọ á dẹ̀ jìnnà fún ọ jẹ. Ó yá, padà.
Àmọ́ nígbà tí Olúodò tó ti rí wípé ó wà nínú ìṣòro, ìdààmú, ohun ìpayín keke, ìdí nìyí tó fi gbé mi dìde láti wá ràn án lọ́wọ́, láti mú kúrò nínú ìṣòro tó wà. Màmá, kí ìlérí tí Olúodò tó bá yín dá àti májẹ̀mú kó lè wá sí ìmúṣẹ lórí Jayọ̀lá, láti lè jẹ́yàn nílé ayé, kó lè sànjọ́ fún yín. Ó tó, ẹ má fọwọ́ kàn bó ṣe wà yìí, ẹ má nà án, nítorí òun fún ara ẹ̀ ló máa dìde, á fi ẹsẹ̀ méjèèjì, á fi rìn jáde lọ síbi tó yẹ kó wà. Jayọ̀lá, Ọlọ́run á pèsè ìyàwó tiẹ̀ fún ẹ. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Màmá, ẹ jèrè Jayọ̀lá.
Ẹni ṣe ká kó wẹ̀yìn wo, Èlíṣà ń bọ̀ o. Àfojú aláìgbọràn ọmọ bo, má pa mí o, yèyé mi ọmọ.
Iye máa jágbá o, iye máa jágbá o, iye máa jágbá o, iye máa jágbá o, iye máa jágbá ló bọ́ sáko fi rò fọ́, iye máa jágbá o. Iye máa já o, iye máa já o, àwo yóò mọ̀ forí balẹ̀ o. Iye máa já o, iye máa já o.
Kí wo lodò yìí pé mi kò kúkú fẹ́ kó gbẹ̀sán, kó pè mí sọ́dọ̀, kó máa mú mi lọ. Ìnira yìí.
Ti pọ̀ jù.
Elisa.
Abiyamọ tí gbọ́mọ lọ́jọ́ ogun lè ní Elisa. Ikú tí pa ni tí ń béèrè orí lọ́wọ́ ẹni ni.
Iye máa jágbá o, iye máa jágbá o, iye máa jágbá o, iye máa jágbá o, iye máa jágbá ló bọ́ sáko fi ro fọ́ iye máa jágbá o. Omi o, iye mọ́jà wò yóò onílẹ̀ odò. Èlíṣà jogún oṣó, omi rí gbá sí ni ọ́ o, omi lẹ́yẹ, owó dòyìn ni yèyé mi. Ọ̀jẹ̀ tùjẹ́ pẹ́pẹ́yẹ, ṣèbí lódò ló wà, abiyamọ tí ń gbọmọ rẹ̀ là. Èlíṣà yèyé mi, àsàrẹ̀rẹ̀ gbọ́kọ̀ tó lámì lódò. Ìwọ ni dágì lọ́pọ́n, ẹja ńlá tí ń ya àlùmí. Yèyé odò, àsàngẹ̀rẹ̀ débi ilẹ̀ gbé lámì. Ìwọ ló gbé pàǹtí.